Mo mọ gbogbo tó jẹ́ tuntun pátá nínú fújì wa. Mo mọ ohun tọ́pọ̀lọpọ̀ mọ́ o, Òṣùpá. Mo mọ gbogbo tó jẹ́ tuntun pátá nínú fújì wa. Mo mọ nǹkan tó jẹ́ pé òun àtijọ́ ni. Mo máa nà bí Pàṣọ nínú olórin fújì o. Mo máa nà bí Òṣùpá sáré dán pápá ọba. Mo bá bá Sídó ọba aláṣàkáṣà òun. Mo máa nà bí Bàrúsátì kọlọ́mbà nífọ̀rùn kẹwọn. Àwọn tó jáde látara àwọn sàbẹ̀ ni. Ìmísí ànábì ò ṣe fi wé ti sàwábà. Ẹ má fi mi sí Jésù ọmọlẹ́yìn ẹ̀ tó tẹ̀lé. Kò yé ni èmi ni, yé ni èmi, Ọlọ́run ló ń jẹ́ èmi ni, kẹ́dà yé ni èmi ni. Ẹ má ní àwa ni, ẹ yé ní àwa, Ọlọ́run ló ń jẹ́ àwa, kẹ́dà yé ní àwa ni. Mo mọ ohun tọ́pọ̀.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àtìbà YouTube channel, mo kí yín kú ọjọ́ méjì, kú ọjọ́ mẹ́ta. Ẹ kú dédé àsìkò yìí, ọ̀dẹ̀ ọ̀dùn bí torí tọ̀dẹ̀ ọ̀bá dùn, kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu. Ẹ máa wò pé ẹ ti rí mi lórí ìkànnì yìí, ó tó jọ́ méjì jọ́ mẹ́ta. Ìdùnnú náà ni, àlàáfíà ni, ayọ̀ ni. Mo sì máa lọ sílé ọkọ, ọmọ méjì ni mo sì lọ sílé ọkọ papọ̀ lẹ́ẹ̀kan náà ní October 26. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ kí mi kú oríire, ire ayọ̀ ó kárí gbogbo wa náà. Ọ̀pọ̀lọpọ̀ tó sì kí mi náà tó ní tòun jò la bá kàtàkà ń bímọ, ayọ̀ ń tàkà. Wọ́n ti bí ẹ̀kọ́, ẹ̀kọ́ náà sì ti bímọ torí inú orí ayé nínú nǹkan tá a wálé ayé wá ṣe òun náà nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi kọ́wọ́ dùnú, oore dùnú ò ní wọ́n lé ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni ò fún mi láàyè àtàǹfààní láti dá sí gbogbo ọ̀rọ̀ tó ń lọ, ṣùgbọ́n lágbára Ọlọ́run bí mo ṣe padà dé yìí, gbogbo ẹ̀ náà láyanjú ẹyọ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé nílé iṣẹ́ Àtìbà TV channel, Peacemaker la wà. A kì í gbè lẹ́yìn ẹnìkan, a dẹ̀ kì í torí àsọdùn ká sọ tí ò yẹ ká sọ, tàbí ká sọ̀rọ̀ tí ò bófin mu, tàbí tí ò bá ìlànà mu, tàbí ká máa fìfẹ́ hàn pé bóyá torí pé a fẹ́ràn ẹnìkan jẹ ẹnìkan lọ. No, àwa ò kì í ṣe bẹ́ẹ̀. Àti pé táwa náà gbé dání kò pọ̀, kò gbà bẹ́ẹ̀. Tí àwọn kan wà, àwọn apá kan wà, wọ́n á ní Àjàǹbàdàn, tí wọ́n á ti rí inú múfì báyìí, no, forget. Á dẹ̀ ráwọn kan tí wọ́n á ní ọ̀bọ mi ìgbà tiẹ̀ rárá. So ìgbà yìí kọ́ ló lè fẹ́ ni tán. Bó kéèyàn ṣáà máa gbàdúrà nínú 100 èèyàn, tọ́gọ́ta bá bú ni, tógójì bá yin ni, yóò èèyàn gbìyànjú torí èèyàn ò lè káyé já. Àdúpẹ́. Àwọn kan bẹ gẹ́gẹ́ tó bá ń ṣe dáadáa, wọn á tún máa bínú ẹ̀. Àbó tó rí òun rí. Bẹ́ẹ̀ ni, àwọn alábìínú gba ayé nìyẹn. Tó pé inú wọn ìdùn sí nǹkan rẹ̀. Tẹ bá kíyèsí irú wọn, wọ́n máa ugly ni. Tẹ bá tún kíyèsí irú wọn, wọ́n máa rù ni. Torí pé wọ́n gbogbo gbà, wọ́n máa yín mọ́ ni. Gbogbo gbà, wọ́n máa mọ́jú ni. Gbogbo gbà, wọ́n máa ṣètè gẹ̀rẹ́ ni. So ó máa affect beauty wọn. So látòní lọ, ògùn mọ́dọ̀ tó bá fẹ́ kó máa fine, kó máa beauty, kó máa handsome, máa rẹ́rìn gbogbo gbà, máa jẹ́ kí inú ẹ máa dùn. Ṣùgbọ́n pẹ̀lẹ́ ń bọ̀ ọ̀rà bọ̀, yóò máa tan náà Ọlọ́run èyí tí ń bọ̀ ọ̀rà bọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, tọ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ń lọ, ẹ jẹ́ àkọ́kọ́ gbé kan yẹ̀wò. Ọ̀rọ̀ lórí àwọn olórin fújì tí wọ́n ń ṣe gbọ́n mi sí omi ètò. Àwọn kan sì ẹ̀ wòye rẹ̀, àwọn kan wò pé tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n lórin fújì ti jó rẹ̀yìn gan. Wọ́n ní hip hop, wọ́n ló gbàyè kan. Wọ́n sọ látìgbà tá a ti rí tí Alhaji King Saheed Òṣùpá, Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Sule Alao Malaika, Àtàwẹ́wẹ́, Taye Currency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Látìgbà tí wọ́n ti gorí agbára tí wọ́n ti débẹ̀ tán, wọ́n ló ní fújì kankan ò jáde wá síta mọ́. Wọ́n tó fújì kan bá tiẹ̀ wá jáde wá ta, wọ́n ní kò dókè. Wọ́n tó ká ní àkàbà yẹn jẹ́ bí 11. Wọ́n ní tó bá ti gùn lórí mẹ́ta báyìí, wọ́n níbẹ̀ náà ni ó takú sí. Kò sẹ́ni tó gùn dé lájì ọ̀nà mọ́ tó fi ń dúró. Ẹ dúró, kí ló fà á? Ṣé àṣàsí ló mú wọn ni? Àbáwọn tí wọ́n ń bẹ lókè, àwọn ni àkùkọ gàgàrà tí wọ́n fẹ́ kí kékeré ó kọ. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Alhaji King Wasiu Ayinde Marshall, olórí ọmọọba Akilẹ̀ ní gbogbo Ìjẹ̀bú, Mayegun General, tọ̀ àwọn náà ló dàbẹ̀ pé wọ́n fẹ́ jẹ́ the lead tí others tó ń follow wọn, tí gbogbo wọn gbà fún, tí wọ́n sì bá wọn drag ẹ̀. Bákan náà Alhaji Abbas Obesere Ọmọrápálá, àwọn náà ń bẹ láàyè tiwọn gẹ́gẹ́ bí ọba ìlú kan. Then Déwálé Àyùbá, àwọn náà ń bẹ láàyè tiwọn náà gẹ́gẹ́ bí ọba ìlú kan. Ṣùgbọ́n tá a bá wo gbogbo orúkọ tí mo dá yìí, A ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orúkọ yìí bọ̀, bóyá kí n sọ pé láti 1980 la ti ń gbọ́ àwọn orúkọ kan bọ̀. Gbà tó di 1993, àwọn kan join. 1990, àwọn orúkọ kan join. Wọ́n join bí àwọn orúkọ King Alhaji Saheed Òṣùpá, àwọn orúkọ Alhaji Pasuma, àwọn orúkọ Sule Alao Malaika Àtàwẹ́wẹ́ and co. Wọ́n join àwọn orúkọ tá a ti ń gbọ́ bọ̀ tẹ́lẹ̀ nínú fújì, tá a ti ń gbọ́ bí àwọn, bí à ń gbọ́ wọn Sefi Alao, à ń gbọ́ àwọn Alhaji Wasiu Ayinde, Barrister Kollington. Gbà táwa gbọ́njú ni ìtàn, gbà tí mi gbọ́njú ni mò ń sọ o. So torí ìtàn sọ̀rọ̀ sọ, ìtàn máa bà nǹkan jẹ́ púpọ̀ jù, torí pé ibi tí wọ́n bá mọ̀ tàn dé, ibi tójú tiẹ̀ bá rí dé, ibẹ̀ ló sọ dé. So tá bá dẹ̀ wo ohun tí ń bẹ ńlẹ̀ yìí náà, tí wọ́n bá fẹ́ fọba jẹ nílẹ̀ Yorùbá, ìkìlọ̀ tí wọ́n kọ́kọ́ máa ń kì fún ni pé má rọ̀ tán, tọ́rọ́ ọba tí bá ń rọ̀tàn ọba nǹkan jẹ́, ọba tí bá ń rọ̀tàn ọ̀ràn ró. Ẹ wo ibi tí ìtàn bá nǹkan dé. Tí wọ́n bá fẹ́ sinmi wàhálà lágboolé fújì, tí fi dájú náà ni pé gbogbo olórin tí ó bá sọ̀tàn, kà máa sọ̀tàn àwọn olórin tí ò tó ọ, wọ́n sọ̀tàn àwọn olórin tó jù ọ lọ. Tá a bá wò níjó ní tí Alhaji K1, Dr. la lè pè wọ́n, Dr. Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, gbàtọ́ sọ ìtàn kan lágboolé fújì lójú ayé Alhaji Sikiru Ayinde Barrister, ẹ rí i pé kí Alhaji Barrister tó dá wọn lóhùn, ọ̀pọ̀lọpọ̀ olórin ló ti kọ́kọ́ dá wọn lóhùn tí wọ́n ní kán kó ohun tí wọ́n sọ yẹn jẹ kó tó di pé Alhaji náà sọ̀rọ̀. Ìtàn máa ba nǹkan jẹ́ ni. Ibùdó tó bá sọ bí tàn yẹn bó ṣe rí, tó bá yẹ pé kò fi fún ẹni tó jẹ́ aṣíwájú rẹ̀, àwọn èèyàn máa dá padà fún ẹ. Ìtàn yẹn lè jẹ́ pé bó ṣe rí ìlú ṣe sọ, ṣùgbọ́n tó bá tàbùkù ẹni tó já síwájú rẹ̀, àwọn èèyàn ò ní bẹ́ẹ̀ mọ́nèjẹ̀ o, wọ́n á dá padà fún ẹni straight, torí pé aṣíwájú rẹ̀ yẹn náà ní àwọn olólùfẹ́ kan. So talkless pé kò sí bá a ṣe sọ̀tàn tá à ní fàsọdùn sí. Àwa tá à ń ṣe fíìmù ní gẹ́gẹ́ wá bí ẹlòmíràn ní ẹ bá ń ṣe ẹ bá ń sọ̀tàn Aláàfin àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ, ẹ bá mi sọ̀tàn Olúbàdàn àkọ́kọ́, ẹ bá mi sọ̀tàn kinní kan. So tó bá ṣe pé bí tàn yẹn ṣe lọ ni la bá ṣe yà sínú fíìmù, kò sẹ́ni kankan tí ó wò. So wọ́n láti fepo fata fiyọ̀ sí ibi tí wọ́n bá ti wá ń fepo fata fiyọ̀ sí yẹn, iyọ̀ wá jà. Àwọn tí wọ́n á rí náà láyé bóyá Aláàfin ti gun màálù ayé, bóyá Aláàfin ti fẹsẹ̀ kọ́. So bóyá ó dẹ̀ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọn fẹ́ kán tàbùkù ìṣẹ̀ṣe tàbí àṣà wa. So wọ́n máa against ẹ̀ ló fi dàbẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe fíìmù tó jẹ́ ìtàn tó ti kọjá lọ tí ò sojú ẹ̀, o gbọ́dọ̀ ṣe sùúrù, o gbọ́dọ̀ ronú dáadáa. Then tá a bá fẹ́ ṣètàn kan bá méjì ni, is either ká fi praise èèyàn, is either ká fi bú ẹni yẹn, ìkan ló máa jẹ́nu méjèèjì. Ṣùgbọ́n níjọ́ tá a bá tó ń ronú lórí pé ìtàn tí mo fẹ́ kọ yìí o, mo fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ látara tó ti kọjá lọ, bíi Basọ̀run Gáà, yes, bí Ẹfúnṣetán Aníwúrà, pé ẹ̀kọ́ náà fẹ́ ká kọ́. Ẹ wo ẹ̀kọ́ tá a kọ́ nínú Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, gbogbo wa ń ronú lórí ẹ̀dà àárọ̀ yìí ni. Ẹ wá wo gbogbo orin tí Barrister ti wá kọ sílẹ̀ lénìí yìí, tó ti kọ sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kálukú wa ń lọ mú nínú ẹ̀, wọ́n wá ń lò. Ọ̀pọ̀lọpọ̀ olórin ń lọ mú nínú ẹ̀, wọ́n fi ń ṣe record. Ẹ wá jẹ́ ká kọ́kọ́ yà síbi àwọn tó sọ̀rọ̀ orin pé ó dàbí orin fújì ó ti jáde rẹ̀yìn, ipe tí kì bá ṣe pé Alhaji Taye Currency ó mi agboolé fújì jìjìjì pẹ̀lú ohun tó ṣe yẹn, àwọn kan tiẹ̀ ní plan work ni, wípé gbàtán rí pé iná fújì ti jájò rẹ̀yìn, ẹ wá pé kí làwọn lè ṣe, ẹ jẹ́ kẹ́nìkan hulẹ̀, ọ̀yá ìwọ lọ dá lóhùn. Ló fi dàbí ẹni pé wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn pé tó bá kú lẹ́nìí yóò jí lọ́la, tó bá kú lẹ́nìí yóò jí lọ́la. Àwa mọ fashion kálukú mọ́, àmọ́ ta lè yan Tiri Leather, ta lè yan Pasuma, ta lè yan Alhaji Saheed Òṣùpá, ta lè yan Muri Thunder, ta lè yan gbá, ta lè yan àwo. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn wá ń lọ bẹ́ẹ̀. Lótìtọ́ àti lódodo, ìgbàlá máa ní ẹnìkan kì í láyé. Káwa tó dáyé, wọ́n ti ń gbọ́ orin, orin tí wọ́n ń gbọ́ alẹ́ mọ̀mọ́, ṣùgbọ́n a gbójú bá orin àpàlà, a sì gbọ́njú bá orin àwúrèbe. Ìtàn la gbọ́ pé wéré ń ló di fújì, ìtàn nìyẹn. Adẹ̀gbọ́njú bá orin fújì, adẹ̀gbọ́njú bá orin jùjú lẹ́nu àwọn aṣíwájú jùjú nígbà náà, bàbá Ebenezer Obey Commander àti King Sunny Aládé. Ẹ̀ wọ́n wá lò gbèsè ayé yẹn bọ̀ fà á. Gbà tó dàkókò kan, àfi bẹ́ẹ̀ gbọ́ àpàlà mọ́ nígbà táwọn tó jẹ́ aṣíwájú alápàlà tí wọ́n ti kú nígbà yẹn, àfi bẹ́ẹ̀ gbọ́ àpàlà mọ́. Tí wọ́n bá dákọ̀ òdì Haruna Ìṣọ̀lá ní ìsìn, ọmọ mi máa wò pé what is the meaning of that?
Àyìnlá Ọmọwúrà, pé ta ni jẹ́ bẹ́ẹ̀? A bá ní so tí wọ́n bá dákọ̀ odò láyé Àrẹ̀mú, odò báwo? So most of àwọn ọmọ wa tá à ń bí ń sìn, wọn mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Fújì lọ́pọ̀lọpọ̀ wọn náà gbọ́njú mọ́. Jùjú tá à ń sọ yìí, tí kì í bá ṣe pé lọ́pẹ́lọpẹ́ pé Ọlọ́run ṣe àwọn Ebenezer Obey, Sunny Aládé, Ọlọ́run ṣe wọ́n lẹ́lẹ́mìí gígùn, ìlọ́pọ̀lọpọ̀ ọmọ wa sí ni wọ́n fi mọ. Nínú rẹ̀ náà, nínú tá a gbọ́njú bá náà ni wákà coin, wákà, orin wákà. Orin wákà yìí pín sọ́nà tó pọ̀, ó dẹ̀ níbi kálukú ṣe ń kọ́. Ṣùgbọ́n ẹni tó gbé lérí nígbà táwa dáyé tá a gbọ́njú bá, òun náà ní Queen Alhaja Salawa Abẹ́ní. Àwọn ni wọ́n ń kọrin nígbà náà. Síbẹ̀ náà lé ní tá a bá béèrè, ọmọ mi ọmọ tí ń jẹ́ wákà coin, kò mọ tí ń jẹ́, kò mọ tí ń jẹ́ orin wákà. Ẹ wá jẹ́ ká dúró sórí fújì. Oore ọ̀fẹ́ wà ní fújì rí, àánú ní fújì rí gbà tó fi dàkókò yìí. Torí mi ò mọ̀ pé fújì ò sì tún máa rìn tó báyìí nígbà tí Alhaji Barrister ti kú. Ṣùgbọ́n Barrister náà sọ pé Barrister ló kú, orin ò kú. Nínú kú orin ò wá kú ní gbogbo àwọn Alhaji Kollington Àyìnlá, Alhaji Wasiu Ayinde, Saheed Òṣùpá, Alhaji Pasuma, gbogbo wọn fi ń sẹ̀mí lókè pẹ̀ àti gbogbo àwọn kọ̀ọ̀kan tí mi láǹfààní àti máa dárúkọ. Now, tá bá wá wo lákòókò yìí, a rí pé lóòótọ́ olórin fújì tuntun ò jáde mọ́. Wọ́n ń jáde, ṣùgbọ́n wọn ò dókè. Torí nu àwọn olórin fújì tuntun ta lè sọ pé ah, wọ́n tún ṣe tọ́lọ́run ṣe gbé lọ́wọ́ sókè, tọ́lọ́run ṣe gbàdúrà, nínú wọn náà níbi àwọn Àkọ́bí Òṣùpá, nínú wọn náà làwọn bíi Tiri Lẹ́dà yẹn tó jẹ́ olórin tó ń kọrin tó mọ́gbọ́n dání, tó jẹ́ olórin ọ̀jọ̀gbọ́n. Àwọn ni mò ń sọ o. Kì í ṣe pé kàkàn kọrin sá, no, ìyẹn kọ́, kì í ṣe pé àkàn kọrin sá. So àti bẹ́ẹ̀ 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 lọ. Àkíyèsí tí mo wá fẹ́ pe ẹ̀yin olórin tẹ́ ti wà níwájú, látòrí Alhaji King Wasiu Ayinde Marshall, Saheed Òṣùpá, Alhaji Pasuma, Atawẹ́wẹ́, Alao Malaika, Taye Currency wá sísàlẹ̀, àkíyèsí tí mo kàn fẹ́ pa yín rèé: ẹ lọ múra dáadáa. Tó bá ṣe pé collaboration lẹ máa padà sí, Ọlọ́run aláàánú ó ti mọ̀ bó ṣe fẹ́ tó ìgbésí ayé kálukú, bí ó ṣe máa jẹ àti bí ó ṣe máa mu. Atẹ́gùn lásán lọ̀gá ńlá ti fi ń so oúnjẹ, oúnjẹ ọ̀gá àṣà ò ní gbé. Ẹ kọ́kọ́ lọ mú yẹn dání. Tá a bá wò dáadáa, gbogbo wa la mọ̀ pé phone call wà ńgbà kan. Gbà tí recharge card dé, tó di pé kálukú ní, tó di pọ́ńtọ̀ tí fóònù kárí, àgbọ̀n tí ń jẹ́ phone call mọ́. Ó wà lára oní tíátà náà tó pé VHS là ń lò tẹ́lẹ̀ káyé tó upgrade sáyé VCD. Gbà tí VCD tán lọ tán, wọ́n introduce DSTV sí wa, wọ́n introduce YouTube sí wa. Oní tíátà tí ò bá lè meet up pẹ̀lú standard YouTube àti DSTV, ó máa jájò rẹ̀yìn, torí pé stage play làwọn kan fi ṣiṣẹ́. Tí wọ́n bá meet up pẹ̀lú VHS, wọ́n lè máa dọ̀rẹ́ ní iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà lọ́rin fújì ṣe rí láyé ìgbà tá a fi ń lo cassette international radio, tá a fi cassette sí lẹ́nu, ó ti ń kó jẹ, ó ti ń kó jẹ, tá a fi báírò yí padà, tá a fi sọ́lé téèbù lẹ́mí ọba ti já. Ayé ìgbà kan nìyẹn. Ìgbà tí technology dé, odòrí di VCD, à ń lo VCD. Ìgbà tó di yá, VCD ó ti tún drop, ó ti tún drop. So ayé wa dáyé pé ká máa lọ gbọ́ orin lórí social media. Olórin tí ò bá wá lè meet up pẹ̀lú àwọn nǹkan yìí, pàápàá jùlọ àwọn hip hop artist tó yẹ pé tí wọ́n bá fẹ́ release soundtrack, tí wọ́n bá fẹ́ ó lè má ju, tí wọ́n bá fẹ́ release a track, ó lè má ju 3 minutes lọ náà máa release. Àwọn Davido, àwọn Naira Marley, àwọn Àṣàkẹ́, àwọn sí Santana, Santana, ẹ ṣáà ti mọ̀ wọ́n, àwọn ọmọ kọ wọn, àwọn Zino, so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Wizkid, àwọn tí wọ́n mọ̀ ń gbọ́ wọn á ti mọ̀ wọ́n dáadáa. So orin wọn yìí kò ń ṣe tó pọ̀, ó dẹ̀ jẹ́ pé orin tó bá àkókò tá a wà mu, torí pé a ti wà ń rọ̀lẹ́ ayé. So orin ìrọ̀lẹ́ làwọn náà ń kọ. Onífújì dẹ̀ ni a máa ń focus wọn pé onífújì gbọ́dọ̀ pass message. Ibi tó onífújì ti ní problem nìyẹn. So tó onífújì kan bá ń kọrin nǹkan púpọ̀ ń sìn, a máa correct àwọn ọmọ wa pé wọn gbọ́dọ̀ gbọ́ ni. So ayé fojú sí fújì ju kí fújì die fat síbi wọ̀nranwọ̀nran lọ, so that ó pè yín kẹ́ ẹ stand out lórí message tẹ́ ń pass fáráyé. For example, ó pẹ́ kí Alhaji Saheed Òṣùpá tó rókèdè torí orin tó method orin tó ń kọ, torí pé method orin tó ń kọ, àyájọ́, ọ̀fọ̀, Ìgèdè ló máa ń jọ létí àwọn ọmọ aláìgbọ́n lóde ìwòyí. Still náà, ìgbà tí Alhaji Saheed Òṣùpá wá torí rẹ̀ padà bẹ́ẹ̀, orin yẹn wá padà dé tí wọ́n wá ń lọ sínú ẹ̀ ń sìn. Mo dẹ̀ ti gbọ́ interview kan tí Gbẹ́ngà Adéwùsì tó ṣe fún Alhaji Saheed Òṣùpá níbi 10-15 years ago, tálhaji Saheed Òṣùpá sọ pé reason tó wò lè padà padà ń bí orin yẹn ni pé òun fẹ́ kí orin òun jẹ́ archival materials, débi pé 100 years to this time, wọ́n á máa lọ síbẹ̀, wọ́n á máa lọ rí mú orin òun, wọ́n máa lò fún tí bá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé kò ṣẹlẹ̀ nínú case yìí? Ẹ wo case yìí, láti gbà tí wàhálà Alhaji Taye Currency, Pasuma, Tiri Leather tó ti ṣẹlẹ̀, orin Saheed Òṣùpá náà wá ń lọ lò, ẹni tí ó fi ṣe wáàsí, ẹni tí ó fi béèbú, ẹni tí ó fi ṣe correction, ẹni tí ó fi bà nǹkan jẹ́, orin yìí náà ń lò. Ẹ jẹ́ kí gbogbo yẹn lọ dúró sórí òótọ́ orin tẹ̀ ń kọ, torin rẹ̀ bá dá ẹ lójú. I remember there was a time Alhaji Sikiru Ayinde Barrister of blessed memory akọrin kan, nígbà táwọn olórin kéékèèké bẹ̀rẹ̀ tí kálukú sá ń kọ́, Òbísẹ̀rẹ̀ ń kọ́ ọmọ rápálá, Pasuma ń kọ́ ọ̀rọ̀, Pasuma ń kọ́ ọ̀rọ̀ bọ̀kíbọ̀, ẹ̀ ń kọ́ kinní kan. So Alhaji wa kọrin kan gbà yẹn pé orin táwọn ọmọ kéékèèké ìṣẹ̀yìn ń kọ, táwọn àgbàlagbà ń mójójó, tágbàlagbà bá kọrú ẹ̀, yóò dé ìyà yẹpẹrẹ. Kó tó di báwọn náà kọ, wọ́n ti kọ́kọ́ kọrin tó bá ṣe pé sàjẹ́ ló láàyè, ẹ jẹ́ ká jọ máa kọ́. Ìgbà ló nígbà ń lò, 20 ọdún lónìí, ẹgbẹ̀rún ọdún lónìí, orin tó ń bẹ ní ikùn àgbọ̀nmọ̀gbẹ̀ lọ̀rọ̀ orin wa. Kí ni mo fẹ́ fàyọ nínú owó tó rò mí iná ni wípé ibi tí ayé bàjẹ́ dé lásìkò yìí, àwọn èèyàn sì ń gbọ́ orin fújì. Orin fújì tí wọ́n wà ń gbọ́, kí ni wọ́n ń receive ń bẹ̀? Kí ni wọ́n fi ń ṣe? Ẹ try láti jẹ́ kó orin fújì máa tún ayé ṣe. Ìjà ò dọ́là, orúkọ ní sọ ni. Tẹ́ ẹ bá dúró lórí level tẹ́ ẹ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ máa ń ṣe collaboration tí wọ́n máa feature Wasiu Ayinde àti ẹnìkan papọ̀, Alhaji Pasuma àti Taye Currency, Alhaji Saheed àti Pasuma, Alhaji Atayoye àti kìnìkan. Wọ́n máa ṣe papọ̀. Ìgbà tó yá, àwọn olórin Islam wọ́n hijack kìnìún yẹn mọ́ yín lọ́wọ́, wọ́n bá yín ṣe collaboration, wọ́n fi yín bí ìdára wọn, wọ́n jẹ́ lọ níbi pé wọ́n fẹ́ gba kìnìún yẹn mọ́ yín lọ́wọ́. Àánú lẹ rí gbà. Èmi ò bá gbà yín mọ̀ràn, èébú kọ́ ló dọ́là, èébú kọ́ ló dọ́là. Ẹ padà síbi collaboration yẹn, ẹ máa ṣe. Kì í ṣe pé sẹ́rí tẹ́ bá even though kó ṣe pé plan work ni ẹ fi ń búra yín sìn, ilẹ̀ fi ń sọ̀tàn fúnra yín, ilẹ̀ fi ń yẹ̀yẹ́ ara yín. Àwọn tí wọ́n ó bá yín gbé, wọn ní bá yín gbé bẹ́ẹ̀ o. Ọlọ́mọ sì jẹ́ àárí ẹni tí ó gbọ́mọ lù lọ́wọ́ ẹni o. Then ẹ̀yin olórin kéékèèké tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, tẹ́ ń dá sí case yẹn, ẹ lọ́ fi tàwọn kan kọ́gbọ́n o. Ẹ lọ́ fi tàwọn Alhaji Muri Thunder kọ́gbọ́n, ẹ lọ́ fi ti Sáfẹ́jọ́ Àmàmà kọ́gbọ́n, ẹ lọ́ fi Táyé Currency kọ́gbọ́n. Gbogbo àwọn olórin tó dìde pẹ̀lú àwọn àgbààgbà olórin yẹn, ẹ lọ́ fi tiwọn kọ́gbọ́n. Ṣé gbogbo àwọn tí wọ́n bá wọn gbìmọ̀, tí wọ́n jọ bẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ṣé gbogbo wọn ni wọ́n jọ dé promised land? Gbogbo wọn kọ́ ni wọ́n jọ délẹ̀ lérí. Àwọn kan kó nsàlẹ̀ pẹ́ẹ́pẹ́, àwọn kan dáàrin odò, wọ́n já wọn bẹ̀, àwọn kan dókè tán, àtòkè náà wọ́n ti jábọ́. Ó lójú ẹni tó tẹ̀ máa ń gbé o. Àníyàn wo lẹni tí ń sọ̀tẹ̀ fi ń sọ̀tẹ̀? Ṣé Muri Thunder ò kì í ṣe olórin ni? Olórin ni tí ò sínú nóbìdẹ̀ ń ṣe, tó rí iye tó mà yí nìke, tó mà yí ní padà. Torí tó bá fi fẹ́ tó fi tèmi fi máa ń dólórin mọ̀ náà ni pé tólórin àtolórin kan tí wọ́n bá jọ ṣe collaboration, bóyá lórí stage, tí olórin yẹn wá kọ́kọ́ kọrin, ẹni tó ní stage tó wá kọ́kọ́ kọrin lórí tempo rẹ̀, olórin tí ó bá wá visit ẹ̀ yẹn tó bá kọrin sórí tempo ẹ̀, tó kọrin ẹni yẹn sórí tempo ẹ̀, tó wá kọ̀tà rẹ̀ náà sórí tempo ẹ̀, torí yẹn wá bá ń tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ mu, ó máa ń jọ olórin lójú mi. So Muri Thunder tá a bá rí mọ́ kọ́, olórin ni. Sáfíjọ́ Àmàmà tá a bá rí mọ́ kọ́, olórin ni, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, àníyàn wo ni kálukú fi ń sin ọ̀gá ẹ̀? Àníyàn wo ni kálukú fi ń tẹ̀lé ọ̀gá ẹ̀? Then ẹ máa try láti pa ìgúnrun ẹ, lágbájá náà ṣe báyìí fún lágbájá, tàmọ̀dù náà ṣe báyìí fún lágbájá, kàṣègbè. Àgbàkà ní òkú kàńlẹ̀ tí tá ń pa, àgbàkà ní rí òkú kàńlẹ̀ tí tá ń pa. I'm so happy. Mo rí pé látìgbà tí wàhálà yìí ti ṣẹlẹ̀, Alhaji Saheed Òṣùpá kò dá sí. Bàbá yìí mọ̀ pé àwọn ti dàgbà, wọ́n ti wà nípò àgbà, wọ́n dẹ̀ wúwo àgbà.
Yóò tí ìgbà tí Alhaji Taye Currency gan tó fẹ́ fi Saheed Òṣùpá kọ́ bọ́dì, bàbá yẹn ò follow kínní yẹn. Tó àwọn ipò kan wà tó yẹ pé tí wọn bá ti débẹ̀, ipò ojú òní tí gbogbo yín kẹ́ Alhaji Wasiu Ayinde sí, ipò yẹn lẹ́yìn náà dé yẹn. Látòrí Alhaji Saheed Òṣùpá, Pasuma, sọ pé àwọn méjèèjì yẹn, a lè sọ pé wọ́n jọ dúró tira wọn. Yes, lágboolé Fuji wọ́n jọ dúró tira wọn lè pé tá bá fẹ́ rate wọn at times, tá bá ń rate àwọn olórin, à rate wọn sí same level. Àwa ẹ̀ṣẹ̀ máa rate àwọn Alao Malaika, àwa ẹ̀ṣẹ̀ máa rate Taye Currency. So mi ì sọ pé nìkan lọ̀gá o, ẹ má sì mí gbọ́ o, torí nǹkan tẹ́ bá sọ ń sìn lẹ́yìn mú ìmáa mú ọ̀tọ̀ ní bó ṣe máa gbọ́, a ṣe máa ń gbọ́rọ̀ ó sọ̀tọ̀tọ̀. Èmi ò mọ̀gá láàrin yín o, èmi ò mà gbà o, èmi ò mọ ẹni ó kọ́kọ́ dé o, èmi ò mọ ẹni ó dé kàn o. Ṣáà pé gbogbo yín lọ́lọ́run gbàdúrà, torí gbogbo yín là ń gbórúkọ yín. Ó dẹ̀ ní iye ọdún tá a ti ń gbórúkọ yín bọ̀. So 90 lèmi ti gbọ́njú mọ́ orúkọ yín tí mo ti ń gbórúkọ yín títí dàkókò yìí. Ọlọ́run tó fún yín lẹ́mìí àtàlàáfíà, tó dẹ̀ ń fún yín lọ́gbọ́n àtòyè, tó dẹ̀ wá ń tan ìràwọ̀ yín níjoojúmọ́, kò ní pa ọ́, kò dẹ̀ ní pàràwọ̀ tèmi náà. So kálukú kó maintain champion rẹ̀. Àti dókè kọ́ ni problem, but báwo lẹ ṣe fẹ́ maintain òkè yẹn tẹ́ bá débẹ̀ ló yẹ kó ṣe pàtàkì sí yín nínú ayé, ló yẹ kó ṣe pàtàkì sí yín nínú ayé. Gbogbo owó ọmọlẹ́yìn náà tó ti rò wípé tó fẹ́ fi ọ̀gá rẹ̀, tó fẹ́ tẹ̀ mọ́lẹ̀ kó fi gòkè, tó bá dókè tán náà, o lè má pẹ́ lókè yẹn mọ́. Yes, o lè má pẹ́ ńbẹ̀ mọ́, torí pé a ní fowó owó gidi ká fi rajà yẹ̀pẹ̀, àbáná sì máa ń sọ, o ò dẹ̀ ní mówó òkúta kó fi rajà gidi. So owó òkúta tó bá ti mówó òkúta dání, ọjà yẹ̀pẹ̀ náà ló máa rà. So mo rọ gbogbo ẹ̀yin tí ń jẹ́ olórin fújì látòkèdélẹ̀, ẹ wá ọ̀nà láti repackage orin yín. Ẹ wá ọ̀nà láti repackage orin yín, láti dá orin padà, láti dá orin fújì padà. Orin fújì wúlò fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà ju hip hop lọ. Mi ò yẹ̀yẹ́ hip hop, ẹ̀yin hip hop artist, ẹ má bínú. Tẹ́ bá dẹ̀ ní mo yẹ̀yẹ́ hip hop láti yín wọn, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ́ bá rí hip hop márùn-ún àbí mẹ́fà kan tó lè pass message, ọ̀nà máa ń jìn. Ẹnìkan tí mo tún rí tí mo máa ń gbádùn orin rẹ̀ ó ní Qdot. Qdot torin ẹ̀ máa ń ní ìtumọ̀ sí mi. So èmi ni wèrè olórin, èmi ni olórí ibú olórin, gbogbo ẹ̀ àwọn wọ́nranwọ̀nran yẹn. Ayé ti bàjẹ́ kọjá ká máa gbọ́rú orin bẹ́ẹ̀ yẹn. Olórin dẹ̀ wà nú ẹni tó ba ayé jẹ́, olórin náà dẹ̀ wà nú ẹni tán lè fi tún ayé ṣe, torí pé ńlá àwọn kan fi against orin. Ṣe pé kíní yẹn di wàhálà nígbà tí Rukayat Gawat kú, táwọn kan against ẹ̀. So wàhálà tó rí ń dálẹ̀ nínú ayé ìlọ̀pọ̀lọpọ̀ fi against ẹ̀ islamically. But tá a bá wá lo islamically, tá a lo christianically, tá a lo ẹ̀sìn àbáláyé kálí, tá a bá wo crisis tó rí ń dálẹ̀, torí pé olórin ni yóò wọṣọ ọ̀wọ̀kuwọ̀ táwọn èèyàn fi ń copy rẹ̀, olórin ni yóò dirun, olórin lọkùnrin tí ó fi yẹtí sétí tí ó dẹ̀ bá àṣà ilẹ̀ Yorùbá wa ń bíbá ẹ̀ mu, tá a fi ń copy rẹ̀, torí pé àwọn náà ti ń copy àwọn olórin ìlú òkèèrè. Olórin ló introduce ẹ̀ sí wa kọkùnrin máa dress bí obìnrin. Olórin ló introduce ẹ̀ sí wa kọ́mọ máa sag. A lot of ìwà àbàjẹ́ tó wà láyé lénìí, olórin ló introduce ẹ̀ sí wa. Ibi orin takasúfè ló sì ti wá. So ẹ lọ ṣe correction, correction ní kẹ́ ẹ lọ ṣe. Gbogbo eléyìí táwọn èèyàn kan fi ń fi yín jẹ yẹn, Taye Currency tó sọ pé o, Taye Currency tó sọ pé o, Pasuma tó sọ pé o, Tiri Leather tó sọ pé o, lẹ̀ dálẹ̀ yìí ní sí o. Ẹni tí ó gòkè bí ó gòkè o, ẹni tí ò ní dìde, tí ò ní torí ẹ̀ gbérí mọ́, wàláì ó lè mọ́ gbérí mọ́. Ẹ má pè fashion nínú ilé olórin, ẹ má pè fashion nínú ilé orin. Ẹ lọ fi mọ̀ ṣọ̀kan, ẹ lọ fi mọ̀ ṣọ̀kan. Tó bá ti pé tòótọ́ plan work náà ni, ẹ jẹ́ kó yọrí síbi tó dáa. Tó bá yẹ pé reality ni, ẹ ronú lẹ́ẹ̀mejì kẹ́ tó ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe o, torí pé àwọn èèyàn ò ní bá yín gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tó kàwé, àwọn tó wà responsible, wọn jẹ́ kó máa wọ́n gbọ́ fújì torí ní tẹ́ nǹkan ni o. But nísìnyí tó ti di pé fújì ń pass message, ó ti di tálákọ̀wé ń gbọ́, ó ti di nǹkan tí lọ́ọ̀yà ń gbọ́, ó ti di nǹkan tí doctor ń gbọ́.
So ẹ try láti amend, ẹ try láti ṣe correction. Ọlọ́run á máa kún yín o. Mo gba aládùúrà fún yín. Wàrà fáná ọmọ kánálẹ̀, Ọlọ́run á gbé gbogbo yín ga. Ẹ̀yin tẹ́ ti ga náà, ẹ̀ ní jábọ́, àwa náà ò ní jábọ́, àní ṣubú ọ, àní ṣubú ẹ̀mí, àní ṣubú ara. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ lọ bá mi subscribe sórí Àjàǹbàdàn Òjó TV, Àjàǹbàdàn Òjó TV. Ẹ bá mi subscribe sí kẹlẹ́, bá mi subscribe sórí Àtìbà TV. Ojú òní tí. I love everybody.